Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wo bí Jíbọ́lá yára sọ fún ẹ̀kọ́ fún ẹ, ó máa dùn mí gẹ́gẹ́ bí ọmọ ní àjọṣe tó wà láàrin èmi àti ìyá wa tí mi ò bá wá ní sí nǹkan kan nínú gbogbo ẹ̀. Ó dákẹ́. Distance Ìjẹ̀bú Òde sẹ́kọ̀ọ́ kept me behind. Kò lọ títí wà pẹ̀lú mi. Mo lè ń sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé ó yá, kò lọ títí afárá jíde ìmọ̀ lọ sẹ́kọ̀ọ́. But èní nìta mo bẹ̀ ní ẹ̀bẹ̀ wá pa ni, torí mo gbàlejò láàárọ̀ yìí. Mo ti ń dúró bí ìdájí nígbà tí débi, torí traffic tó wà ń bẹ̀ yẹn. Nígbà tó ń jàjà sọ fún mi pé traffic yẹn ó lift, ẹni tó jẹ́ kí n mọ̀ pé traffic lift pàápàá òun ni ọ̀gá, òun ló wá sọ́dọ̀ mi láàárọ̀ yìí àti ládéhùn wá ní àpè àwọn òrí traffic. Nígbà táwọn bọ̀ báwọn lè ṣe ń wò yẹn kò sí traffic. Bismillah, láti máa lọ. Kó tún wá jẹ́ pé ń jọ ọjọ́ 8 mi tún wá ní sí. Mo ní show náà ní 16th ní London, Bashiru Fakorede. A dẹ̀ ti fọjọ́ sí yẹn láti bí almost one year and a half. Wọ́n sì ti gba visa fún àwọn band, so kò sí bí ìṣe ní lọ. But tó bá dé pé ká dúró ṣe fìdáwùjọ 8, àyè Ọlọ́run sì ṣe kí ni, ó sì fà yí ẹ lẹ̀. Bismillah, bismillah. So ìyẹn ò ń ṣe ẹ̀bẹ̀, ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ ni, torí pé tí n bá wá máa dùn mí, á dùn mí gan fúnra mi. Yàtọ̀ sí pé bóyá àjọṣe láàrin wa, àjọṣe ọmọ àti ìyá láàrin èmi àti Khadija, àjọṣe ìyá àtọmọ, ìyẹn ṣe pàtàkì. Òun ti lọ báyìí nísìn, ó ti dẹrù lẹ̀ fáwa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹrù tó dilẹ̀ fún wa yẹn títí tí àwa náà tá máa fi padà, tá máa lọ gbóhùn náà. Ọlọ́run náà lálẹ́ òkú ní jẹ́kẹ́rù náà tú, abọ́ náà ní fọ́, ilé ò ní dàrú, ọkọ̀ ò ní ṣẹlẹ̀. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run ní kó tara àwọn náà jáde, wọ́n á sìn ẹ́ jìnnà, ìwọ náà á sìn wọ́n jìnnà, wọ́n á dógbó, wọ́n á dàgbà, ìwọ náà á dúgbó, wọ́n á dàgbà lágbára Ọlọ́run. Bó ṣe máa rí Ọlọ́run ní sọ̀rọ̀ látòdì jẹ. Èyí tó wá lọ yìí, ó máa wá mọ ìgbà yẹn sí dáadáa, torí kò ní fìgbà kan fi ẹ́ lẹ̀. Ẹ̀yin méjèèjì, Ọlọ́run ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín lójú ayé, bó ṣe máa ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín náà nìyẹn títí, kò ní fìgbà kan yẹsẹ̀ ọlá láì Fatiha, Salatul Fatih.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
اللهم صل على سيدنا محمد
الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ká sọ pé amínà. Ká sọ pé amínà. Ká sọ pé amínà. Gbogbo àwa lọ́kùnrin, gbogbo jọ̀wọ́ lọ́kùnrin lóbìnrin.
Ọkùnrin lóbìnrin o, ẹ dákun, ẹ já farabalẹ̀.
Tí a jọ jókòó ṣe fi. Brọ́dà wa Pásítọ̀ Ọlátúnjí Sàrùmí, ó fi kárí gbogbo àwọn èèyàn mọ̀yàn mọ̀yàn tí wọ́n wà ń bì lẹ́ẹ̀kan sí. Adúpẹ́ fún yín, ọlọ́mọṣàbá adúpẹ́ fún gbogbo wa. Subhana rabbika.
رب العزة
عما يصفون وسلام على المرسلين.
Ṣe rí aláàjì, ìyẹn Aláàjì Wasiu Ayinde, fẹ́ẹ́ sùúrà tó kọ̀ lẹ́yìn ẹ mọ̀ kí ẹni sùúrù, ẹni sùúrù. Táwa bá wà ní táwa bá sọ àjẹbí Ọlọ́run, torí pé ẹni tí bá ń pọ́n nílé, ìyẹn náà gbọ́dọ̀ pọ́n wọn lé. Bọ́ ṣe jókòó yìí. Ẹ ń tí Ọlọ́run ṣe fún Aláàjì Wasiu Alabi Pasuma, bí bàbá ṣe wà yìí, ìyẹn Aláàjì Wasiu Ayinde, wọ́n lè di àdúrà. Àdúrà tó dẹ̀ nídìí ni pé ọba tó ní kí Alhaji Wasiu Alabi Pasuma kí wọ́n ṣíra pẹ̀lú màmá wọn. Màmá wa tó bí wọ́n ṣe is 103 àbí 104 years láyé, 103 àbí 104 years. Bẹ́ẹ̀ dè tí Alhaji Wasiu Ayinde ṣe ní last year, wọ́n lẹ́rù ń bà wọ́n pé sáwọn ó dẹ̀ di ọdún yìí láyé, pé tó gbogbo àwọn tó bá dé èèyàn kànàkànà tó bá ti ń mẹ́nu lé 60, 62, 63 náà máa ń kú. Wọ́n dìdì sọ fún wa báyìí ni pé àwọn wá dúpẹ́ fọlọ́ tọ́rọ̀dọ̀ mi náà wà lọ́jọ́ náà nìbàdàn ọ̀la níbẹ̀ di àwọn àmọ́ lọ́njọ́ sáwọn ó dẹ̀ jọ̀ la lọ. Àbí Ọlọ́run mọ́tọ̀rọ̀ yín látòdìjẹ́. Gbogbo ẹ̀ tó wà bí ẹ bá náwó sí wọn, ẹ̀jọ̀ ẹ náwó sí wọn. Suratu Kuraisi la ṣe fún yín tí ń jẹ́ líláfi. Màmá ó tún dàgbà, wọn á dàgbà, àmẹ́ ẹ̀ ní síwájú wọn lọ. Sàmì àdúrà dáadáa. Torí pé bàtà wa wà Mákà ọdún yìí pẹ̀lú Pasuma, etí Pasuma sọ pé Ọlọ́run má jẹ́ n kú síwájú ìyá mi o, má jẹ́ n kú síwájú ìyá mi o, má jẹ́ n kú síwájú ìyá mi o. Ọlọ́run dẹ̀ ṣe kí ni? Ọlọ́run gbà bẹ́ẹ̀. Ẹ kú síwájú ìyá yín. Alhaji Wasiu Ayinde Marshal Máyégún, ẹ ní kú síwájú ìyá yín. Gbogbo ọjọ́ tí ó bá wá yá, Ọlọ́run ní ṣe lọ́mọ lókù sí nlé. Ẹ ti kẹ́ wọn, ẹ kẹ́ wọn, ẹ kẹ́ wọn, ẹ kẹ́ wọn lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ẹ ní síwájú wọn lọ. Suratu Quraish ẹja ṣe fún wọn. Bisimilahi rahman rahim. Li ilafi Quraish ilafihim rihlata shita'i was-sayf alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Karim.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.